Ah! Irú ikú wo la fẹ́ ní arábìnrin yìí kú báyìí? Níwọ̀ tó o níyàá ní Nàìjíríà, o ní bàbá, o ní ọkọ ní Nàìjíríà, o sì tún ní ọmọ méjì ní Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní oṣù 6 sẹ́yìn. Arábìnrin wọ UK wá, student visa ló bá wá láti wá ṣe masters. Ọkọ wà nílé, ọmọ rẹ̀ méjì wà nílé. Nígbà tí arábìnrin dé UK, ó ń ṣe apartment pẹ̀lú àwọn Ghanaians kan. Ghanaians yẹn náà wá kàwé ni, ṣùgbọ́n yẹn wá pẹ̀lú ọkọ àtìyàwó. Ọkọ àtìyàwó ni ó bá ṣe apartment. Nígbà tí arábìnrin bá iṣẹ́ rẹ̀ lọ, gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ìyẹn níbi tó ti ń ṣe masters ní yunifásítì tó ti ń ṣe masters, ó ní arákùnrin kan tó máa ń bá ṣe iṣẹ́ ẹ̀. Ìyẹn wá jẹ́ ọmọ India, ó sì mọ̀wé dáadáa. Ṣe mọ̀ bí wàá tẹ́ pé kéèyàn ní coursemate tí mo ń bá èèyàn ṣiṣẹ́ tọ́jọ́ ń ṣe wọléwọ̀de. Láàárín kan, àwọn méjèèjì bẹ̀rẹ̀ relationship gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ. Nínú ọ̀rọ̀ tí ìròyìn sọ ni wípé arábìnrin yóò sọ fún arákùnrin tí ń ṣe ọmọ India yìí wípé ìyàwó ilé ni òun, tóun sì ní ọkọ àti ọmọ méjì nílé pàápàá. Wọ́n ní bí wọ́n ṣe ń bá ìrìn àjò wọn lọ. Arábìnrin yóò fẹ́ kí àwọn tí ń bẹ nínú ọgbà ní ilé ẹ̀kọ́ yunifásitì mọ̀ pé òun àti ẹ̀ wà nínú relationship, ṣùgbọ́n arákùnrin tí ń ṣe ọmọ India yìí, ó fẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ẹni tó òun fẹ́ rí nínú ìṣesí àti ìhùwàsí rẹ̀, léyìí tó jẹ́ wípé arábìnrin yìí máa ń fọgbọ́n yẹ̀ sílẹ̀. Eléyìí wá jẹ́ kí arákùnrin yìí máa fura. Ṣùgbọ́n ìbéèrè ní pé kí n tó tẹ̀síwájú, kí ni ohun tó lè mú ìyàwó ilé sọ fún ọkùnrin tó pàdé níbikíbi wípé òun ò tí ì fọkọ, òun ò sì tí ì bímọ, àbó òun ò lọ́kọ? Tí ò bá tẹ̀lé òun ò tí ì bímọ, kó ṣàṣọ pé òun ò tí ì lọ́kọ, gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ wípé òun ò ń ṣèyàwó ilé, òun ò lọ́kọ. Kí ló lè mú ìyàwó ilé sọ̀rọ̀ ẹ̀? Ìyẹn ní ìbéèrè. Ẹ bá mi dáhùn ní comment section. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí Ọlọ́run kó ṣàforíjì fún torí ó ti kú báyìí. Àdẹ̀mọ̀ a lè rí ẹbí ẹ̀ pàápàá tí yóò rí fọ́nrán yìí. Òun mo ṣe ń ṣọ́ ọ̀rọ̀ tí mò ń sọ, ṣùgbọ́n òtítọ́ ọbẹ̀ náà a ó sọ ká bá lè fi kẹ́kọ̀ọ́ ni. Òun lèmi ṣe máa ń nífẹ̀ẹ́ sí láti bo ojú àwọn tí ń bá gbé ìròyìn wọn wá. Lọ́rọ̀ tí mò ń sọ lọ, ìròyìn sọ wípé nígbà tí arákùnrin tí ń ṣe ọmọ India bẹ̀rẹ̀ sí ní ṣe ìfura sí ọ̀rọ̀ yìí, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣọ́. Nígbà mi a máa bí wípé talẹ́ni tó ń bá sọ̀rọ̀, talẹ́ni yẹn, ó sì ń yà mí lẹ́nu. Akọ̀ǹsọ náà ni oríṣiríṣi bẹ́ẹ̀ ó kún ta. Àìmọye ẹlòmíì tíyàwó ẹ̀ wá ṣe masters, tó jẹ́ pé masters ló wá ṣe, ọlọ́màjò gbóyún ọmọ àlè lọ́lé lọ fọ́kọ ẹ̀. Ìmíì masters ló wá ṣe, short cut relationship la máa ṣe ń bí. But àwọn nǹkan yìí rí bákan. Níbo la fi ìwà sí? Níbo la fi ìjẹmọlúwàbí sí? Ìbá tó bá jẹ́ pé bóyá single mother bẹni tí ò lọ́kọ, á ní bóyá ó ń wọkọ̀ ni. Tọ́ ìjà máa bọ̀rọ̀ lọ. Lọ́rọ̀ kan, wọ́n ní arákùnrin bẹ̀rẹ̀ sí ní fura sí i, ó ṣàbẹ̀rẹ̀ sí ní ṣọ́. Ó wá lọ ní account míì tá à ń pè ní fake account àbí another account tí arábìnrin yẹn ò mọ̀ sí. Account ẹ̀ tí arábìnrin yìí mọ̀ sí kò ní àǹfààní àti rí TikTok account arábìnrin, gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ. Wọ́n wá ní lọ́jọ́ kan, arábìnrin lọ sí orí TikTok live bó ṣe máa ń lọ. Àsìkò tó wá lọ yìí, bọ̀bọ́ yìí wá join ní live ẹ̀ pẹ̀lú account míì, ó wà ní comment section. Ọjọ́ yẹn wá ní family arábìnrin yìí kan join live ẹ̀. Ìyẹn wá ń chat ẹ̀ ní comment section, ó ń kí, báwo lọkọ ẹ, báwo ni àwọn ọmọ ẹ? Òun náà wá dáhùn. Bó ṣe ń respond náà, ṣé wọn pẹ́ ẹni tó ń wá nǹkan, eléyìí tó join live ẹ̀, òun wá nǹkan ni, ẹni tó ti ń fura. Bó ṣe screenshot gbogbo messages yẹn nìyẹn. Ó wá lọ bá a nílé. Bó tẹ̀ pé lérí ibú pàtàkì lọkùnrin, ẹni tó tí ì sanwó orí ẹ̀ tó wá mú tó wá ṣerú nǹkan báyìí, ò tí ẹni tó ti sanwó orí èèyàn gan, orí bẹ́ẹ̀ kọ́ lògùn orí fífọ́. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Arákùnrin yìí wá rí gbogbo ẹ̀. Wọ́n ní bó ṣe ń parí live ni bàbá yìí wá sílé. Ẹ má gbàgbé, mo sọ láti bẹ̀rẹ̀ pé lady ń share apartment pẹ̀lú àwọn Ghanaian couple kan ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn náà sọ wípé wọ́n ti máa ń gbọ́ tó máa ń argue, wọ́n ṣà ìjà máa ń wáyé lórí ọ̀rọ̀ pé ó ti ń ṣọ́ mi, ó ti ń ṣọ́ra wa yìí náà. Wọ́n wá ní bó ṣe wá bá nílé nìyẹn, ó wá accuse ẹ̀ pé kíni kíni kan, kíni kan, kíni kan, kíni kan. Wọ́n ṣàjọ dàrú. Wọn ní bó ṣe padà lọ nìyẹn. Lílọ tó lọ báyìí, wọ́n ló lọ mú bọ̀n, ó dẹ̀ padà, ó dẹ̀ yìn fún lẹ́ẹ̀mẹ́ta, táò táò táò, ó sì sá lọ. Táò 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 táwọn oníbọ̀ gbọ́, ìyẹn àwọn Ghanaian couple yẹn ni wọ́n pariwo, ni wọ́n sáré bọ́ta, wọ́n rí bó ṣe ń sá lọ. CCTV camera náà sì gbé e. Ah, ọlọ́màjà bó lórí burúkú dòwò pọ̀.
Òun ló jẹ́ pé a gbọ́dọ̀ sá fún gbogbo ohun tí Ọlọ́run bá ní ká má sún mọ́. Honestly, àtẹ̀rí ọkọ ilé mi tó jẹ́ pé ọkọ ilé obìnrin tí tiẹ̀ ń ṣe àfẹ́sọ́nà tó jẹ́ pé inú burúkú báyìí, onínú fùfù báyìí ni wọ́n jẹ́. Ṣùgbọ́n a gbọ́dọ̀ sá fún gbogbo ohun tọ́lọ́run bá ní ká sá fún. Torí irú àgbákò báyìí ni. Àwọn neighbor sáré pe ọlọ́pàá o. Nígbà tí wọ́n dé, ẹ̀mí ti jáde lára rẹ̀. Àwọn ẹbí rẹ̀ gbé ọ̀rọ̀ yìí sórí GoFundMe lásìkò náà láti lè jẹ́ pé kí wọ́n gbókùú rẹ̀ wálé. UK government ṣe ẹjọ́ náà, ṣùgbọ́n ẹ̀wọ̀n ọdún 15 ni wọ́n fún arákùnrin. Ọlọ́run ló mọ irú ẹjọ́ tó rò níwájú adájọ́. Bóyá ó sọ pé self defence ni, ṣé mo pé tó ti kó lè sọ̀rọ̀ torí ń tèmi ẹ ṣe wá dá ẹjọ́ ọdún 15 fún ẹni tó pààyàn, kọ́lọ́májà kúkú yà, tó sì jẹ́ pé ẹni tí ọmọ rẹ̀ tí omi gbígbóná dà sí ọmọ rẹ̀ lára, tọ́mọ wọn ò kú o. Ẹjọ́ tí wọ́n dá fún ẹni arákùnrin kan tí ń ṣe dókítà, ẹjọ́ tí wọ́n dá fún kọjá ọdún 10. Ẹ ṣe wá dá ọdún 15. Ṣe rí nígbà míì tẹ́ bá wo bí wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ ẹjọ́ dídá nílùú yìí, òfin tó so mọ́ pọ̀ nǹkan. Ọlọ́run tá má jẹ́ ká tiẹ̀ dáràn, Ọlọ́run má jẹ́ àríkú e. Ó ká mi lára, ṣùgbọ́n ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Lọ́rọ̀ kan ṣá, báwọn èèyàn ẹ̀ ṣe gbé sí GoFundMe kí wọ́n lè gbókùú ẹ̀ wálé rè. Irú ikú wo la fẹ́ pè lè? Ṣé kó àfọwọ́fà kọ́ rèé? Kéèyàn wá sí UK póun wá kàwé, tó sì jẹ́ wípé alààyè ló dé UK, ṣùgbọ́n òkú ló bá padà. Àwọn ẹbí rẹ̀ wọ́n gbìyànjú àti gbé sórí GoFundMe kí wọ́n lè rí òkú rẹ̀ gbé wá. Bí wọ́n á padà gbé wá àbí wọ́n padà gbé wá, mi ò rí àárín yẹn, ṣùgbọ́n ẹ̀gbọ́n náà kí láti gbé e sí. Ṣé a sọ pé ọkọ bójọ́kùnrin ni, wọ́n á sọ pé bóyá ó fẹ́ fẹ́yàwó mi sọ́hùn ni. Ṣùgbọ́n lábẹ́ àṣà àti ìṣe, ìgbàláyè ò sí fún obìnrin láti fọkọ méjì. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé béèyàn bá fẹ́ wàhálà ní ayé ẹ̀ gẹ́gẹ́ bí married woman, má sùn mọ́ rárá. Ó láwọn nǹkan míì tó jẹ́ pé èèyàn láníyàn pé òun tẹ̀ fẹ́ kó dé stage tó dé. Ṣùgbọ́n tọkùnrin àtobìnrin bá ti ń ṣe wọléwọ̀de jù tí ì ṣọmọ ìyá ẹ̀, àṣetánì máa gba refereeship o, èṣù á gba refereeship, á pèsè fún yín, yá ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. So ó máa ń dáa kéèyàn sá fún nǹkan tó lè di nǹkan míì. Ẹ jìnnà sí réré, ẹ jẹ́ àjìnà sí nǹkan tó bá mọ̀ yìí pé ó lè báyé wa jẹ́. Tó bá yẹ pé ẹnìkan ti sọ fẹ́lẹ̀ pé nǹkan tó bẹ̀rẹ̀ béèrè béèrè yìí, òun ni ó gbẹ̀mí ẹ o, ìbá ṣeé ṣe kó ti sá fún un. Tá a bá wá rí ìwọ tó o sì ń fi irú nǹkan báyìí ṣeré, masters tó wá ṣe ní UK, student visa ló bá wá, ìyàwó ilé ni ẹ́, ọkọ wà ní Nàìjíríà, ìmí gan pẹ̀lú sponsor ẹ̀ wá, o ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Kí ni nǹkan tó ń súnmọ́ ìṣìnà fún? Ṣìnà ní agbèrè ní orúkọ kórúkọ yòówù tá a bá pè é, ìṣìnà gangan lórúkọ yìí ń jẹ́. Kí ni nǹkan tí à ń súnmọ́ fún? Ohun tó lè ba ayé wa jẹ́, tó lè ba ayé àwọn ọmọ wa jẹ́, tó lè bọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́ pàápàá. Bá a bá fẹ́ jẹ́ ọ̀ṣàkà, ká jẹ́ ọ̀ṣàkà. Bá a bá sì fẹ́ jẹ́ òṣoko, ká jẹ́ òṣoko. Ọ̀ṣàkà òṣoko ò dáa. Ó lè bani lọ́jọ́ ọ̀la jẹ́, ó lè gẹ̀mí ẹni kúrú, ó lè bọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́ pàápàá. Akúkú ti gbà ká mú wípé ọ̀dọ̀ àwọn obìnrin ló fì sí jù. Ohun tá a sọ yìí, tá à ń sọ lọ́wọ́ yìí, àìmọye ọkùnrin tó jẹ́ wípé àwọn tí ẹ̀ ń ṣe bí ìpàtí jẹ́ pé normal thing ni, normal thing ni, tóbìnrin ní society máa gbé sórí, tó máa gbé sórí. Tá a bá dẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀, òun lọ́nà ò ṣe máa ń fi ìdùnnú kẹ́ wa ní àsìkò tá a bá ti ń dàgbà dáadáa, torí ìyà àfaradà àmúmọ́ra tá a ṣe lórí àwọn ọmọ wa àti ọkọ wa. Àìmọye ọkùnrin tó ń ṣe ohun tá à ń sọ yìí bíi normal thing ni pàápàá, bíi pé kò sí tuntun. Gbogbo obìnrin bá súnmọ́ wàhálà, ó wá ṣe ni láàánú. Ẹ̀wà arábìnrin báyìí, ohun tó ṣe yìí ló gé ẹ̀mí ẹ̀ kúrú, tó da àwọn ọmọ méjì sílẹ̀. Òun mo ṣe sọ wípé ohun tó bá máa kó bá wa, tó bá máa kó bá àwọn ọmọ wa, ká sá fún ló tọ́. Torí ọkùnrin á move on, ṣọ́kọ ò ní move on báyìí. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn ń kọ́, ṣe é mọ orí ìyá tí ìyàwó tọkọ máa fẹ́ máa jẹ́ fáwọn ọmọ yìí? Ṣe é mọ orí ìwà àti ohun tó ju àwọn ọmọ ìyá rí? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n ń fẹ́ lẹ́yìn tí ọkọ bá ti bímọ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn níbẹ̀rù Ọlọ́run. Míì ní gbogbo wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe máa ṣe ọmọ tara wọn táwọn bá bí bí ọba lé àwọn ọmọ tí ìyàwó tó kú fi sílẹ̀. Torí pé ó fìyà jẹ àwọn ọmọ nìyẹn. Ohunkóhun tó bá máa gẹ̀mí wa kúrú tí yóò fìyà jẹ àwọn ọmọ wa, àṣẹ sá fún un, á sá fún un. Ó mà ṣe o, ó ṣe o. Ah.
Ẹ dákun, bí ẹ bá rí àǹfààní kan tàbí ìmíì ní abala yìí, ẹ bá wa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Kí Ọlọ́run bá wa dúró ti àwọn ọmọ tí arábìnrin yìí fi sílẹ̀ àti àwọn òbí rẹ̀.